Lórí ìbéèrè tí wọ́n béèrè, wọ́n ní àwọn bàbá ọlọ́mọ náà sọ bẹ́ẹ̀, Mr Lecturer, àbí ṣé Mr mọ́ wà bẹ́ẹ̀ àbí òsì Mr mẹ́? Wọ́n ní ó ṣàwọn lè mọ̀ o, ẹ̀yin sì wá wá jòkó, ẹ béèrè owó kankan. Wọn náà tún wá fi kún un pé báwo làwọn ti wá lè fún wọn ní owó. Ọlọ́run kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Ẹ dákun, ǹjẹ́ nìkan bẹ tí mo ń bówó ṣọ̀tá? Kò sí. Tọ àwọn èèyàn kan tí wọ́n bá fẹ́ bú wa ń gbà míì, àwọn yìí wò nídìí owó ni. Àbá, mo nídìí owó jù ọ lọ báyìí mo ti wà yìí. Mo nídìí owó jù ọ lọ, owó gidi ni o. Kódà àwọn project kan bẹ tí mo nílẹ̀ báyìí, apá 10 million gun ká a sì ti dá gbogbo ẹ̀kọ́ ya pé a fẹ́ ṣe gbogbo ẹ̀. Ẹ dákun, ṣé irú ẹni báwọn tó ní project 10 million àbí 20 million lẹ́sọ pé kò nídìí owó? A nídìí owó mọ̀nà ká. Àmọ́ ṣe rí owó tá a gbà tá a wá káwọ́ pọ́nyìn ìròjọ́ wájú ọlọ́njọ́ ìgbé ìdàlùkìyàmọ́, tá a wá ní rọ́nà àbáyọ rẹ̀, kólúwa ló ṣọ́ra ẹ̀. Kólúwa ló ṣe kí ni jàmọ́? Kó ṣọ́ra ẹ̀. Àṣà tó common nílẹ̀ Yorùbá ó ní pé tá a bá wárú òde báyìí, káwọn àfáà kan gbowó ọpẹ́, owó àlùbáríkà, owó kọ́mọmọ́gọ́, owó ìwàsọ, owó ó tún lówó kinní kan náà, owó àlùkùránì, owó káfẹ́ gbórúkọ ọmọ jáde, owó orúkọ ọmọ ha, owó kútúbà, kóòtù kó bá làwa ń fẹ́, kóòtù kó bá là àwa ò fẹ́ alájò máa bá, kóòtù kó àwa ò fẹ́ alájò máa bá, kóòtù kó kóòtù kó bá làwa ń fẹ́, kóòtù
kó bá làwa ń fẹ́.
Kóòtù kó bá làwa ń fẹ́ o.
Kóòtù kó bá làwa ń
àwa ò fẹ́ alájò máa bá o.
Kóòtù kó bá làwa.
Kódà Inú àwọn ìyàwó ti ń dùn pé ẹ̀hẹ́n, ẹ̀ ṣe eré látàárọ̀.
Tá à ń fẹ́ látàárọ̀ lélẹ́yìí.
Sẹ́yìn gbogbo àwọn eléyìí, kọ́lọ́n kó ṣàánú wa. Ọ̀dọ́gbọ́n wá ìjẹ àwọn àáfàá ni, kì í ṣe tọ́lọ́run ọba lábọ̀ wọn lọ́rùn. Òfin Ọlọ́run tọ́lọ́run bá dẹ̀ sọ fún wọn ni pé ẹ gbọ́dọ̀ máa jẹ owó àwọn èèyàn, gbogbo wa ni o, lọ́nà bẹ́ẹ̀ ń parọ́ fún wọn gbowó. Tẹ́tí ẹ bá sọ pé owó kan, owó àlùbáríkà, à ń parọ́ gbà nù. Ẹ wo kọ́ mọ́ mọ́ gọ̀, à ń parọ́ nù. Toró owó nǹkan ni oníjọ́ mọ́ gọ̀. Bọ́sítọ́mà yẹn bá padà wá gọ̀, ẹ máa rí pé àwọn àfọ̀ kì í dá change padà. Àwọn ọmọ ń dá change padà. Kébí ọmọ yẹn ọgbọ́n tó ní òjú bíi 2% lọ, kéré ya ẹ sanwó 98% tẹ gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ọjà táwọn náà ò lè tà ní.
So ọjà kọ́ àìmọ́ ta ẹ àlùbáríkà àlùbáríkà fọmọ kìí ṣowó yẹn tá a bá ń gbà lójú agbo báyìí. Kọ́lọ́run bá kó ṣàánú wa, kó forí jẹ nìkọ̀ọ̀kan wa. So àwọn àfà nígbà tí wọ́n rí i pé àwọn èèyàn ṣe àwọn ẹ̀tọ́ kan fáwọn mọ́, òun ló jẹ́ káwọn náà wá yarí pé ah, kí ni jẹ́ bẹ́ẹ̀, àwa náà ní àní gbà. Because àwọn àfà wọ́n á jẹ ìmáàmù mọ́ṣáláṣí, wọ́n á dá lé kéwúlẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀. Àwọn èèyàn kì í mẹ̀tọ́ fún wọn. Bá ti pọ̀ tó ń jòkó yìí sì tí má bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ wa pé èèyàn mélòó ló kírun tán lásùbà àtàwà yìí, ìfà ẹ fà á sẹ́yìn láti bí oṣù 2 sẹ́yìn, èèyàn mélòó nu wa ló rí ìmáàmù tó ń kírun lẹ́yìn rẹ̀ pé akramakumullah, ẹ dákun, ẹ fi eléyìí ra recharge card nínú bá ti pọ̀ tó yìí ni o.
Láì ṣẹ̀ṣẹ̀ fi máìkì pariwo.
Ǹjẹ́ arẹ́ ni náà? Subhanallah, ẹ bá ti pọ̀ tó yìí, ká mọ̀ rẹ̀ yàn kan jẹ́ pé ah, bàbá bàbá, alhamdulilayi, Ọlọ́run sàn yín lẹ́san lórí. Mo rí bàbá kan péré. Àwọn àfáà onírun gbọ̀ngàn ò ṣe, gbogbo àwọn onírun gbọ̀ngàn tó wà níbí, àwọn gò náwó. Èmi sì ni mọ́mù wọn kẹ́ mọ́ wọn yẹn máa náwó sèmi náà. Kẹ́lẹ́ wà pé ìmáàmù tẹ́ ẹ̀ wá náwó sí, kí ló náà wá ṣe? Bọ́mọ bá gbọ́ngbọ́n kúkú, ìyá rẹ̀ náà ṣe kí ni? Ẹ mọ́mọ́ lọlé kéwú, ẹ sanwó lé kéwú fáwọn àfáà. Àwọn àfáà wọn béèrè owó lé kéwú níjọ́ àlàmísì làwọn ọmọ yóò ní wá mọ́. Àwọn àfáà náà máa ya dọ́gbọ́n bá ti ya dámọ̀ olúdilẹ̀, wọ́n kàn wọ́n mọ̀ kàdísì kan fọ́mọ. Wọ́n ti wá ṣe practice láti bí oṣù 2. Qala Rasulullah sallallahu alaihi wasallam, qul al-haqqa walau kana. Tó bá wí tán báyìí, wá kò bẹ̀rẹ̀, ìyá rẹ̀ wá bí ó wá, bàbá rẹ̀ wá bí ó wá o, bàbá ń bẹ níjòkó kí wọ́n dìde káwá náà o, bàbá ń bẹ níjòkó kí wọ́n dìde. Ara lè yín wá bí wọ́n wá.
Àwọn bẹ́ẹ̀.
Ṣé ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, ní tó bí ni pé àwọn àfáà ń ranró ni. Kò sáfà tẹ́ máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ló wà nínú àlùkùránì pé ẹ mọ gbowó kọ́ mo mọ́ gọ̀, wàláhì kò lè rí àyà mú wá fún yín. Wàláhì tàláhì thumma billah. Kò wá ní àyà tó ní ẹ gbowó kọ́ mo mọ́ gọ̀, àbí a fẹ́ gbó kọ́ ọmọ jáde, àyà tó ní ká mọ gbórúkọ ọmọ ká wá gbowó lórí pé a fẹ́ gbé jáde. Anábì gbórúkọ ọmọ jáde náà sallallahu alaihi wasallam. Fúnra ara anábì ó gbé àwọn orúkọ àwọn ọmọ jáde, àwọn ọmọ tí wọ́n bí lásìkò rẹ̀. Owó kọ́ ló fi gbórúkọ jáde, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni.
Àmọ́ tó sọ àwọn àfáà náà dé bẹ́ẹ̀, ìgbà táwọn èèyàn náà mọ ṣe dáadáa sí wọn. Ìdí nìyẹn, ìwọ àfáà táwọn Yorùbá ṣe dáadáa sí, dandan kọ́ ni kọ́ wò pé àbí kí wọn náà takùtì à ń kọ́ mọ́ kéwú. Tó bá yẹ pé lọ dáṣẹ́ kan lẹ̀ lọ dálẹ̀, Ọlọ́run ọba ò ní bí ọ léèrè pé ọ̀kọ́ yẹn ń kéwú ọ̀ nírojọ́ rẹ̀. Sáà ti máa lo ìmọ̀ rẹ níbi tọ́lọ́ bá ifọ̀ lágbára mọ́. Àbẹ́yìí tọ́lọ́run ó bí ọ ni pé kí ló mú ẹ tó ń gbowó gbàkúgbà. Ó ọmọ ọmọ gọ́ bó ló ti wà nínú tíra, tíra wo ló wà, àdìsí wo ló gbé wá, ayé Àlùkùránì wo ló gbé wá. Àmọ́ gbà tá a mẹ̀tọ́ fún gbogbo àwọn àfáà yìí mọ́. Ṣé wá rí ọ̀rọ̀ tá a sọ yìí, àfi wẹ́ excuse fún wọn, kò dẹ̀ jẹ́ justification fún wà pálapàla táwọn àfáà ń wù. Anábì sọmọ lórúkọ náà, kò dẹ̀ sọ́dẹ̀ ọ̀nà jẹ́ ọ̀nà mú. Ó ṣe ìyàwó fáwọn èèyàn, kò sọ́dọ̀ ọ̀nà jẹ́ ọ̀nà mú náà. Káà náà mọ̀ sọ́dẹ̀ ọ̀nà jẹ́ ọ̀nà mú. So kò jẹ́ justification, but à ń sọ bí táwa èèyàn náà táwa náà kù sí. Àwọn bá wá fi kún béèrè wọn pé ọ̀nà olè yẹn wá lè fi fún àwọn àfáà lówó, ó pọ̀ nínú ẹ̀ làwọn ọ̀nà táwọn kálá tààrọ̀. Nínú ẹ̀ náà ní bá ṣe wájò kó yìí náà, kò sí tó burú kéèyàn wá dín láti inú ọkàn rẹ̀ tí ó ṣẹ̀ṣẹ̀ nídìí káwọn àfáà mọ́ ní owó àlùbáríkà, owó kọ́ mọ́ gọ́ àwọn àfáà sì lọ, àfáà ẹgbà ilé ẹ̀fì ṣòwò mọ́tò, kò sí tó burú. Abọ́lọ́mọ ẹgbà ẹgbà. Àwọn táwọn afá bá ti ń dígé, àwọn mímọ̀ ń rún mọ́, wọ́n ní owó táwọn náà ń gbà owó adíyá ni. Adíyá èyàn béèrè fún adíyá. Adíyá máa ń wá láti inú ẹni tí ó bá fún yàn, òun ni ó fún yàn, òun ni ó sì fún yàn ní tó bá wù. Àmọ́ ìjọgọ́rọ̀ àwọn èèyàn máa ń ṣe lẹ́ni ni pé wọ́n mọ̀ọ́mọ̀ sọ di avenue. Kódà tẹ́lẹ̀ bí bá ti ń lòde kan báyìí, ó dídí sọ fún ìyàwó rẹ̀ ni pé ẹ máa fọ́ pọ́ọ̀tù kalẹ̀, nǹkan ó sẹnu orí lẹ́ni, kọ́lọ̀ kó ṣàánú wa. So àwọn ìwà pálapàla báyìí, òun làwa rí pa àbánu súnà, òun làwa sá fún. So tíru eléyìí bá dàbí pé strange láwùjọ wa, ẹ máa rò pé ah, nígbà táwọn wá gbọ́ àlùbáríkà, sọmọ yóò sì ní àlùbáríkà, yóò ní àlùbáríkà tààrà. Torí ànábì ò gbowó àlùbáríkà lọ́wọ́ àwọn tó sọ ní orúkọ, wọ́n sì ní àlùbáríkà jàrá tá à ń gbowó lórí wọn lọ. Àwọn ọmọ tá à ń gbowó lórí wọn gan, ìfẹ́ àwọn ọmọ yẹn tún takò àlùbáríkà. Èmi mọ ọmọ kan, kọ̀ǹdọ́tọ̀ ló ń ṣe. Ìgbà náà a sì kéré jù báyìí lọ. Mọ́mi wa máa ń ta túwó. Èmi wá, èmi àti wọn ládọ́ wa máa ń rú oúnjẹ lọ Ìdúmọ̀tà ńjọ́ náà lọ. A lọ tajà sí gbogbo ẹ̀. Ọlọ́mọsá bá ń kẹ́ wọn, bá ń gẹ wọn o. Rahimahullahu rahmatan wasi'a. Ghafarallahu laha dhanbaha wa taqabbalaha biqabulin hasan. Níjọ́ náà, àwa wà nù mọ́tò. Ìyá kan wá wà tó wa mọ́tò pẹ̀lú wa. Ìyá yẹn wá fẹ́ sanwó mọ́tò, dàbí 70 naira mélòó náà ń gbé Ìdúmọ̀tà ńjọ́ náà. Owó ìyá yẹn ṣáà kú bí 20 naira bí kíní kan ṣá. Ìyá yẹn bá sọ pé wọ́n bá ṣàbí ọkọ̀ lọ́wọ́. Ìyá yẹn bá gbé, ah, fún mi lọ́wọ́ mi ò kíní kan. Ìyá yẹn bá ní, ah, ọmọ mi gbàǹgbà bẹ́ẹ̀ gbá, Ọlọ́run sì bọ̀ fà àlùbáríkà sí. Màmá, àlùbáríkà kíni? Àlùbáríkà tó jẹ́ pé ó ti ṣíwọ́. Ọmọ tó gbowó àlùbáríkà níjọ ìkómọ rẹ̀, òun náà ló sọ pé àlùbáríkà ti ṣíwọ́ yìí. Ẹ dákun, ṣé irú yìí ṣe pé ó yẹ káwọn ọmọ rẹ lọ́dọ̀ àwọn àfa owó àbáríkà tá a sán tó jẹ́ ṣe kó mọ́mọ́ yìí kò tiẹ̀ wá ní, kódà òun kan ló ti ṣíwọ́ báyìí, ẹ bá gbé owó àlùbáríkà padà. Sọkọ́lọ̀ kò forí ju gbogbo wa. Ẹ kò sí tó burú ká dùn àwọn àfa nù o, kò sí tó burú kẹ fún àwọn àfa lẹ́bùn. Àmọ́ ẹ má jẹ́ àsọ di tábà dòde báyìí, a máa mú ₦20 wá. Ẹ wò owó yìí, ẹ yàrá sídá, ẹ Kánò náà wà báyìí, kọ́lọ́ máa ń sọ wọn lọ, kó máa sọ wọn bọ̀. Ẹ tún wo ₦10 yìí náà, ẹ owó tí Fatai nìyẹn ń tiẹ̀, òun náà à ń bẹ́ lọ́fún báyìí, kó náà bímọ, Ọlọ́run jẹ́ kó bímọ. Ẹ tún wá rí owó eléyìí, ọmọ táyì ṣe bí kí ló kò lè tó tó bá òun, kò lè tó tó ẹ̀kẹ́ fẹ́ àwọn àfa aláfa lè mọ̀ ni. Tá a bá ní ẹ̀bùn tá a fẹ́ bùn àwọn àfa, ká bùn wọn lẹ́bùn, ká fún wọn ní nǹkan. Ẹ gbà ká nọ́mbà wọn, kẹ́ send owó sí wọn, ẹ fún wọn ní ẹní káàṣì lọ́wọ́, ẹ kó lé wọn lọ́wọ́, káwọn àfa náà dẹ̀ sinmi owó àlùbáríkà owó jẹ́rí. Téèyàn bá ń ṣe yẹn fáwọn àfa, wàláhì bá rí pẹ́ẹ́nì kò ní kọ́ wọn ni mo gbowó yẹn mọ́. Experience ni o. Irú ọ̀rọ̀ táwọn bàbá wa béèrè, mo ti lòdì kan bẹ́ẹ̀. Àwọn bàbá àgbàlagbà wa pọ̀, àwọn bàbá jàǹkànjàǹkàn, àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá. Ìgbẹ́mí náà débẹ̀, mo ti wò pé ẹ bò láti sọ̀rọ̀ ńjòkó yìí. Àbí mi ti gbé wọn condition pé ẹ wá o, òde kó mọ́ tẹ́mi ó bá lọ o, èmi bá àwọn àfa afẹ́ gbowó jòkó o. Òde tí n bá ti lọ, bàbá ti bẹ̀rẹ̀, àwa náà là á parí nǹkan wa, ó tán. Kì í wá ṣe tán tí òun á tún wá sọ, yóò wá dàjòkó rúmọ́ lọ́wọ́, tí ó sọ jòkó díjòkó mi, gbogbo wa níjọra wọn. Mo bá ṣàrà àwọn àjòkó pé ah, àwọn bàbá náà wà wà ń jòkó, ìbò láti fẹ́ ṣe jòkó ìbá. Àbá ṣe gbàgbé condition àwọn gbàgbé. Àwọn tó sọ bàbá pé bàbá ẹni tó ní ọ̀rọ̀ lẹ́nu ni, no problem. Àbá ti wá sí lọ, àbá sọ fún ẹ má gbowó kó ẹ má gba gbogbo ẹ gbàgbà ajá sọ. Kò táwọn bàbá lọ́rùn àti gbogbo àwọn ọ̀dọ́ bíi tèmi tó wà ń bẹ, inú ti ń bí wọn. Bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́ ń dìde lẹ́mẹ̀wá. Mo sọ fún ẹ rántí sọ fáwọn ni, a sọ fún wọn. Ok. Sẹ́yìn wà tó wáyà nìkan wá béèrè rú béèrè yìí. Ìdáhùn wa lọ bẹ̀. Ẹ já ṣe dáadáa sí wọn, ẹ já ṣe àánú àwọn àfà, ẹ já ṣe bẹ́ẹ̀ nìkan ti dìde láàrin àwọn ìrònú. Ó dà látọ̀dọ̀ tèmi, mo fáwọn àfà lówó yìí. Ẹnìkan látọ̀dọ̀ tèmi náà, mo fáwọn àfà lówó yìí. Gbowó ti pọ̀ nù. Gbà wá gbowó nǹkan mi náà wá sí bẹ́ẹ̀ fáwọn àfà wa pé, ẹ̀yin bàbá, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Àwa sì láwọn èèyàn kọ̀ọ̀kan tán mọ́ ṣàánú àwa sì lọ́nà kan sí kejì tá a fi ń ṣiṣẹ́. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin la mọ̀ pé ń tẹ́ jòkó tìrè. Ṣé wá rí gbogbo owó tá a pa yìí?
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹ má rò pé ọkùnrin yóò fẹ́ gbé ìdajì lọ. Gbogbo owó ní pátá, mo yọ̀ǹda gbogbo ẹ̀ fún yín. Ṣe nígbà tí wọ́n ní mo yọ̀ǹda báyìí, báwọn bàbá ti bẹ̀rẹ̀ nu, wọ́n bá gba báyìí. Ah, àbá ọ̀nì ní àlùbáríkà ọ̀nì ní ah sọ nígbà tó ń sọ̀rọ̀ òun yìí ti wò pé kí ló ń sọ yìí báyìí, àbá ọmọ kiri kan ni wọ́n ní sọ ní tó wá ṣe èyí já sòótọ́ fún ọ, àwa náà ò fẹ́ wàhálà, gbogbo owó àlùbáríkà, owó kiri kan láwa náà dunnú, gbogbo ọ̀rọ̀ tó yẹ ká sọ àti tó yẹ ká sọ, ẹni tó yẹ ká kí àti ẹni tó yẹ ká gbogbo wọn làá máa ń kí, kò dùn má wa náà. Àmọ́ tá a bá ṣe bẹ́ẹ̀, ọtí bá wa bá wọn sòótọ́ ọ̀rọ̀ wo eléyìí ni ọmọ sọ gbogbo tó bá ti lọ máa sọ fún wọn ká máa mẹ̀tọ́ wa, àwa náà ní àwọn lè mọ̀mọ́. Ọ̀rọ̀ tí mo sọ ìwà, wallahi alladhi la ilaha illa hu, kò sí àfikún nù ẹ̀, bó ṣe ṣẹlẹ̀ gẹ́lẹ́ ni mo ṣe sọ yìí. Ká lè mọ̀ pé gbogbo táwọn afáà máa ń sun rárá lórí ìjòkó yẹn, ọlápá àwọn náà ti mọ̀ pé táwọn ò bá sun rárá, ikú ò lè jáde. Àwa tá a jọ wà ń jòkó yìí náà ni níjẹ̀jọ́ wa lóde ìyàwó kan, àfa kan wá bẹ, ó hàn èmi gan fúnra mi lè mọ̀ o, èmi gan fúnra ó hàn mí lè mọ̀. Ṣé wàá nígbà táwa dá nìkan, ó wá sọ gbólóhùn kan, ọ̀rọ̀ yẹn sì bà mí nínú jẹ́. Ó ní à ẹ pé ìjòkó tiwa àbí táwa ti ń ṣeré à, ó ní ẹ pé táwa bá ṣe báyìí ká jíwèrè ṣe, wàláhì bó ti sọnù, ká jíwèrè ṣe dáadáa báyìí, àwọn èèyàn ní náwó fún wa, èdè ńlá yẹn jíwèrè ṣe, wàláhì làdí mo ti gbé kalẹ̀ náà. Èmi gan bẹ kọ́mẹ̀ntì pé kí n tiẹ̀ encourage àwọn èèyàn àti sọ gbólóhùn yẹn padà, ó sì wúwo lẹ́nu tèmi náà. Ẹ̀yin èèyàn ẹjọ́ ẹ̀wọ̀n jẹ́ káwọn àfáà mọ́ ẹ mọ̀ kò wá ní sí tìjú mọ́ torí pé a fẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn. Àwa la sọ wọ́n di bẹ́ẹ̀ o, ẹ ti rántí ẹ, àwa la sọ wọ́n di bẹ́ẹ̀. Ṣe jẹ́ káwa ká ṣàtúnṣe agbègbè tiwa, so káwọn àfáà náà kàn fi iṣẹ́ kún tán ṣe. Àfáà kọ́ mọ́ ń kí ó tó bá di pé kò fẹ́ jẹ kò sẹ́nu re, kí ó nìkan ò ṣe jókòó ti láti mọ kọ́ yẹn límìtì ẹ̀. Tó bá gbọ́dọ̀ lẹ́nìkan lọ́mọ kọ́ yẹn lọ́ fàárọ̀ ṣiṣẹ́. Tó bá káwọn ọmọ kí ó ti pọ̀ kọjá kọ́ ọmọ fàárọ̀ ṣiṣẹ́ pé àwọn gan ti tó níṣẹ́ mọ bí wàá ṣe conduct ilé kéwù ẹ̀ mọ yẹ kan sọ di ẹni tí ó bá ti sanwó kọ́ lọ́jọ́ kó lé wọn. Sódà èèyàn ò lè mọ̀ pé tí mò ń ṣe rèé, ibẹ̀ náà mo sì ti ń jẹ. Èèyàn ní máa ma parọ́ owó àlùbáríkà, owó kọ́ mọ́ gọ̀, owó kọ́ mọ́ gbọ́n, owó kọ́ mọ́ ṣe kíní kan, owó ọlọ́kùnrin ṣàánú wa. Subhanakallah alhamdulilayi shara la ilaha illa anta.